Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ṣàlàáfíà òun náà lẹ́wà. Ẹ kú dédé àsìkò yẹn sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, níbi tí àwọn obìnrin àrò mẹ́ta bẹ́ẹ̀ ni tí a gbọ́dọ̀ dọ̀bẹ̀ ẹ̀nà, ibi tá a ti ń sọ, tá a ti ń jíròrò lórí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin. Èní náà, èní jẹ́ ọjọ́ ìròyìn tó gbòde kan. A dẹ̀ ti ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn mẹ́ta tá a wà lórí ètò yìí láti ní ìròyìn tá a fẹ́ sọ fẹ̀yìn ará ilé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ pé nǹkan ń lọ, nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Kọ́lọ́run ṣàṣe kí nìkan máa ṣàánú wa, pàápàá jùlọ àwọn obìnrin. Èyí tó bá wa wí ní àwùjọ yìí, òun ló ń jó òun. Àmọ́ ẹ wá nǹkan fìdílé, orúkọ mi ò tí ì yí padà. Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ aya Kúmọ́lú. Aya wọn ní Ìjẹ̀bú àtàtà, òun náà ló ń kí yín káàbọ̀ sórí ètò yín, ètò Obìnrin ni Mí. Ẹ jẹ́ káwọn tó kù mí náà kọ́ máa kí yín.
A kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní lórí ìkànnì Kaftan Television Yorùbá. Ètò Obìnrin ni Mí, òun náà ló ń dé sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín ní àkókò yìí. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun ló bá dé. Èmi Ìyálóde of London, Rachel Roberts náà ló ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, kì í ṣe àwa méjì nìkan la wà lórí ètò. Baby girl kẹta náà, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n wà bí wọ́n sì ṣe hello sí ẹ̀yin ará ilé.
Ẹ̀yin ará ilé, wọ́n ní kí n ṣe hello, hello. Àwọn kan wọ́n ní Ìyálóde of London, àwọn kì í ṣe Ìyálóde of London. Ẹ sọ pé Ìyálóde of Kaftan TV Yorùbá òun là wá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi kò tí ì yí padà, Ọlọ́ládé aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá. Ẹ kú ìmúra ọdún, torí bá ṣe ń súnmọ́ ọdún náà ni ọdún súnmọ́ wa. Ẹ kú ìmúra ọdún, á bá wa láyọ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o, lẹ́ẹ̀kan sí ẹ kú ìpalẹ̀mọ́. Ó tiẹ̀ tó aya wọn ní London àbí?
Ó sómẹ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe wá ń wo, ẹ ṣe wá ń jọ Santa lẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n ní wọ́n jọ Fada Kérésì.
Ẹ bá ti wo sápá bíbà ẹ ti rí báyìí, tẹ́tí wo sápá bíbà.
Lẹ́yìn Santres.
Ẹ Santres. Àwa ni mọ̀mọ́ kérésì. Mọ̀mọ́ kérésì. Ó kàn jẹ́ pé àgbẹ̀bùn dání bóyá máa sẹ́yìn.
Ó mú mi rántí ìgbà tí a máa ń tá àwọn ṣàṣì wà ní primary school yẹn, a ti máa mú nígbà àsìkò yẹn, a ti máa mú kí ni wọ́n máa ń pè ní promise card. A ti máa mú káàkiri.
Kéde máa wo.
Àwọn ẹlòmíì tó wá ti rí káàdì ẹ̀rọ, má sún mọ́ mi.
Má sún mọ́ mi. Kéde máa wo káàdì yẹn, ẹ̀kan ṣo mo lórí o. Ẹ̀kan ṣo yẹn gan-an, mo kábàámọ̀ ń di ẹ̀. Mo dẹ̀ kéré ńgbà yẹn, mo ṣe fún wọn tí wọ́n kò sí èèyàn kan ṣo. Wọ́n ṣèlérí, wọ́n múṣẹ́.
Wọ́n sì jẹ́
Ẹ wò ó, promise card ò bá wa mọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́. Tó bá promise èèyàn á ní pé Wo, bóyá
Promise kí ni? Àwọn tó lọ kíyàn lé gan sì wá gbọ́, kí ni màá fún ẹ báyìí?
Báyìí.
Kí ni màá kò sí kankan. Ẹ ní gbọ́ gbàgbà, kí ni màá fún ẹ báyìí ni kò sí kankan.
Wọ́n ti pẹ́, wọ́n ti ṣe fún
Èèyàn mélòó lẹ́yìn ti lọ kí tẹ fún lówó? Ọmọ mélòó lẹ́yìn ti lọ family wọn tẹ fún?
Kí ni ìtumọ̀ pé ọmọ mélòó?
Mo béèrè. Èmi sì tí mo ti bá ti lọ, mi jẹ́ ní ṣe bẹ́ẹ̀ pé mo rántí pé mo fẹ́ fún yín.
Yà, yóò dé dá, eléyìí ò dá.
Bó tiẹ̀ ṣe bóyá bí 100 kan ẹ̀ kan
Owó tí ò sí jẹ́ jẹ́ nìkan lè Ìjọ tó náà bá ṣe àwọn mílíkì àbí nǹkan.
Ẹ̀yin ará ilé, wo fún àǹfààní yín àti fún integrity yín, kọ́ má di pé wọ́n á hype yín pé wọ́n tí ò tiẹ̀ lówó lọ́wọ́ ládùúgbò wọn ò ṣe rí táwọn kan máa kí yín ní wọ́n jẹ rice, wọ́n jẹ ẹ ṣé o, wọn láwọn fàdúrà tí ẹ jọ ẹ lọ àwọn owó ẹgẹ lọ ṣe síwájú.
Ẹ lọ ṣe sí
Kì í ṣe torí àwọn òbí àwọn ọmọ yẹn, torí àwọn ọmọ yẹn torí
Àwọn ọmọ gangan gangan.
Bẹ́ẹ̀ni.
ọjọ́ mi tẹ̀ bá wá kọ́ lè sọ fún mi pé daddy wa ò sí nílé, wọn ò sí nílé, wọn ní ká gbàlejò, so ẹ gbé mi síwájú kẹ́ lè ṣe kí ni
Kẹ́tẹ́lẹ̀ tútù.
Mo tiẹ̀ ní kí n bèèrè lọ́wọ́ yín bíbí gan, ó ní kíní kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára. Mo ní ìbéèrè pé ǹjẹ́ ẹ ti ṣí party lọ, bóyá wọ́n pe party kan, bóyá December 25 ní party yẹn, ẹ̀yin ò wá mọ̀, ẹ wá rò pé Saturday 21st, ẹ̀yin wá gbéra wá débẹ̀. Mo ní ìbéèrè pé ṣé ti ṣí party lọ tí date yẹn ò bára mu?
Mi tí ṣí party
Nígbà téèyàn ní IV lọ́wọ́ tó dẹ̀ wá ń ṣí party lọ, àbọ̀ fún láìpẹ́.
Àbí kẹ́ ṣe address lọ, bóyá party méjì lọ ṣe
Ah, irọ́.
Ẹ má rò bẹ́ẹ̀, ẹ má rò bẹ́ẹ̀. Ṣé rí, kíní kan ṣẹlẹ̀ sí mi ní bí ọ̀sẹ̀ méjì lórí ìṣòro party o. Wọ́n ti fún mi ní àkókò tí màá wá àti ọjọ́ tí màá wá. Mo ṣáà sọ fún ọkọ mi pé on the 12, on the 12 ni wọ́n, on the 12. On the 12 yẹn mo ṣáà ń tẹnu mọ́ ṣá. Ǹjẹ́ mọ̀ nǹkan tó mú kó kàn padà lọ. Ó bá lọ wò. Kíní yìí mo tún ṣí, mo tún lọ kà á, 12 mo rí, àṣé 12 tí mo rí December, December ni, on the 19 gangan dẹ̀ ni nǹkan tí mo fẹ́ lọ ṣe. So ìgbà míì kò kí ń ṣe pé bóyá kẹ́dẹ̀ máa wò ìgbà tọ́nà dẹ̀ máa ṣe, ó work fún mi bí mo ṣe ṣàṣìṣe yẹn torí ó kù nǹkan tí mi tí ṣe, mo wá ráyè sáré ṣe. Ṣùgbọ́n ìgbà míì kò ṣe pé bóyá ẹni yẹn ò wò, ó lè máa wò kó máa rí nǹkan mi. Òótọ́ ni.
Ṣé wọ́n mọ nǹkan ní lọ́bí?
Ó lọ́mọbìnrin kan sọ pé òun ṣe party lọ, òun ṣà wọlé. Ìgbà tó ń wọlé, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe. Àfìgbà tó pé tọkọ-tìyàwó tó jáde wípé, "À, irọ́ o, party nǹkan.
Irọ́ o, àǹtí mi kọ́ lélẹ̀."
Ó lóun jókòó, òun jẹun, òun gba souvenir, òun ṣẹ̀ wá bọ́ta, òun ṣẹ̀ wá bọ́ta.
Party
Ó wá jẹ́ pé kò jìnnà síra wọn.
Ah.
Àdúgbò kan náà mo ní.
Ó ní kan tí mo rí náà tó ní àwọn tí ẹ gbé mọ́tò, gbogbo wọn lé wọn báyìí. Wọ́n dẹ̀ gbé mọ́tò wọn bọ́ sọ́nà láti Èkó lọ sí Ifẹ̀, lọ sí party tó jẹ́ pé oṣù tó ń bọ̀.
Jésù, Jésù, ẹ̀mí mímọ́.
Ah.
Mo ti bọ́ obìnrin
Ó ní wọ́n gbé mọ́tò wọn, gbogbo wọn nínú ẹbí wọn, wọ́n gbé mọ́tò wọn kọrí sí Ifẹ̀.
Ọlọ́run
Ó dẹ̀ jẹ́ pé oṣù tó ń bọ̀ ní party.
Mo ti bọ́ ọmọbìnrin kan náà wọ mọ́tò l'Ékòó yìí láì tí pẹ́, kò tí pẹ́ rárá. Traffic wá mú wa níbi Ìkẹjà yẹn. Tó èèyàn kan wá ń bá sọ̀rọ̀ láti ibi iṣẹ́, wọ́n pè láti ibi iṣẹ́ pé, "How far, kíní kan, kíní kan, kó má gbàgbé o, kíní ẹni yẹn tó máa lọ fún wa nígbà lọ fún lọ́la bá o pé ṣé kí n ṣe ní wá ní à, o wo date ní ṣé o wá bí iṣẹ́ lénìí náà máa ní o wá bí iṣẹ́ kí òun wà lọ́nà bí iṣẹ́. Ó ní, à, ló bá wọ ní pé tó èmi Thursday. Òun lọ bí iṣẹ́ Thursday.
Ẹ tí jí, ẹ tí
Ọmọbìnrin yẹn bọ́lẹ̀, ó bọ́lẹ̀ lórí.
Ẹ tí jí kójú ọjọ́ dàbí ẹni pé Sunday lẹ wà. O lè ti máa múra ṣọ́ọ̀ṣì tó dẹ̀ yẹ kó kọrí síbi iṣẹ́.
Dáadáa. Dáadáa.
Wàá wà ẹ̀dùn lọ. Èyí máa ń Friday.
Ẹlòmíràn máa bẹ̀rẹ̀ pé kí lè ní ná?
Kí lè ní ná?
Kí lè ní ná? Ẹ wo ìyẹn apá kan, ẹ̀yin baby girls, nǹkan ń ṣẹlẹ̀ o.
Àjẹ́.
Kankan.
Nǹkan ń ṣẹlẹ̀ o. Ó ní kíní kan tí mo tajú rí lórí ẹ̀rọ ayélujára náà ni. Ìyẹn ni lẹ́tà láàárín ìyàwó ilé àti tó ń pè ní side chick ní ìsìn. Ọmọbìnrin yẹn wá kọ lẹ́tà sí àlè ọkọ ẹ̀ pé, "Dákun ọmọbìnrin, fi ọkọ mi sílẹ̀ fún mi. Ṣé ọkọ mi ti sọ fún ẹ pé ilé wa ò tòrò pé okay, àbó ti sọ fún ẹ pé òun máa divorce mi? Ó dà pé ó mọ̀ pé owó tí ọkọ mi ń ná fún ẹ, owó mi ni. Èmi gangan ni CEO ibi iṣẹ́ tó wà yẹn. Mo kọ̀ wó pé kó rí má dilẹ̀ káwọn fi ṣe pé mọ́tò tó wà yẹn," ó ṣà ka gbogbo ẹ̀ pé nítorí bẹ́ẹ̀ fi ọkọ mi sílẹ̀ fún mi pé kíní kan. Ọmọbìnrin yẹn náà wá kọ lẹ́tà padà sí ìyàwó.
Ṣe.
Ó wá ní, "Mummy, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Àmọ́ mo sorry, mi ní lè fi ọkọ yín sílẹ̀ nítorí ṣé rí ọkọ yín tẹ̀ ń wò yẹn, tó bá ṣe pé ẹ ṣẹ̀ sọ fún mi nísìnyí pé marriage yín ṣe báyìí, ọkọ yín ò sọ̀rọ̀ marriage yín fún mi o. In fact, tọkọ yín bá máa sọ̀rọ̀ yín létí mi, ọkọ yín máa ń sọ fún pé òun nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀, òun ò lè divorce yín. Pé kíní kan, kíní kan, pé tó bá ṣẹ̀yìn tẹ ṣẹ̀ sọ fún mi nísìnyí pé marriage yín go through àwọn challenges yìí, ọkọ yín ò sọ fún mi o. Òun dẹ̀ pé orí ìkúnlẹ̀ lòun wà, òun ò lè fi ọkọ yín sílẹ̀. Pé nítorí ọkọ yín jẹ́ èèyàn kan tó jẹ́ pé òun ló tún ilé ayé òun ṣe débi tó òun wà yìí. Pé ó dà pé ẹ fẹ́ mọ̀ tán mi, nǹkan tó ṣẹlẹ̀ sí mi rè, ìyá àti bàbá mi wọ́n ti kú. Ó dà pé wọ́n ní accident wọ́n kú. Uncle tó gbà mí sọ́dọ̀, ó bẹ̀rẹ̀ sí ní bá mi sùn. Ìgbà tí ìbásùn yìí pọ̀ títí tí mi ò lè gbà mọ́, mo sá kúrò nílé. Ó di pé ó sá sábẹ́ bridge l'Ékòó, ó bẹ̀rẹ̀ sí ní sùn bẹ̀. Láti abẹ́ bridge ló ti ń, ó wá ń lọ car wash kan ló sọ fún pé òun mọ mọ́tò fọ òun ṣe. Ibẹ̀ ni ọkọ madam ti wá tó ti ń fọ, ó máa ma fọ mọ́tò. Tó bá dẹ̀ ti fọ mọ́tò, ọmọbìnrin yẹn wá wò pé, "Ah, obìnrin ló ṣe báyìí fọ mọ́tò. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe? Kí ló mọ̀?" Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún pé, báyìí ni story life òun. Ó dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa báyìí, ó gbóyìnbó ṣe. Kí ló fẹ́ ṣe? Wọ́n lòun fẹ́ lọ sí school. Ọmọkùnrin yẹn, ó gba JAMB fún un. In fact, lọ́wọ́lọ́wọ́ ń kọ final paper masters ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó wá ní òun ò plan láti dá lé yín rú, àmọ́ ṣé rí bọ́kọ yín ṣe rí inú ayé mi. Òun ò ní lè fi lẹ̀ fún yín mọ́, ẹ jẹ́ ká rọra jọ máa lò ó. Pé ẹ jọ pé kò síbi tóun fẹ́ padà sí, pé òun, àwọn ò ṣe ìyàwó o, pé ṣùgbọ́n kó ṣàrọ̀ra fún wọn lẹ̀ pé àwọn ò tiẹ̀ fún bí ọdún 2 táwọn ti ń fẹ́ra wọn sí pé bí Kò tí pẹ́ táwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá ara wọn sùn. Àwọn tí ẹ̀ láwọn ò ní bá ara wọn sùn tẹ́lẹ̀. Àmọ́ nǹkan ṣà ṣẹlẹ̀ pé àwọn ṣe lẹ́ẹ̀kan. Nígbà táwọn dẹ̀ ṣe lẹ́ẹ̀kan, àwọn kọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ni pé torí, à, kò ṣe é ṣe kí n pé kó bọ̀ kó dákun kó jọ, òun ò lè fi daddy wa sílẹ̀. Mo wá ka gbogbo kíni mo wò pé, à, ẹ jọ mo ní bí yín ni o, ẹ̀yin mọ̀mọ́. Bó bá ṣe wọ́n nìkan.
A mọ̀ pé wọ́n ní pékélé pékélé, arúgbó jẹ gbèsè.
Ta ni yóò san?
Daddy wa ni yóò san.
Ara mi rí. Mo rórí olóńgbò látẹ. Orí lion tiẹ̀ lélẹ̀ torí ó kọjá orí olóńgbò.
Torí bọ́rọ̀ girl yẹn ṣe sweet tó, àánú ẹ̀ ṣe mí, mo wò pé.
Ìgbà tí ẹ ṣe sọ ọ̀kan tí ìyàwó kọ́kọ́ sọ, mo ṣe wò pé, ah, very good. Àyà tí ẹ̀kọ́ ẹni yìí lè jáde síta kó sọ pé, Ah, ah.
Lè gbé ìgbésẹ̀ yìí.
Mi mọ̀ pé a ti bá ilé ayé débi tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àlè bá wà, àlè obìnrin àti ìyàwó wọn kì í pàdé.
Wọn kì í pàdé.
Wọ́n máa ń fara pamọ́.
Wọ́n máa ń fara pamọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa máa rìn kí àlè yẹn gan mọ ìyàwó.
Bẹ́ẹ̀.
Ó máa forí ẹ̀ pamọ́.
Ẹlòmíì wà tó jẹ́ pé ó díjọ́ tọkọ yẹn bá tó sọ pé, ah, òun lálè o, kẹ́ tó mọ̀ pé lálè, àbí kẹ́ tó mọ̀ pé ẹni báyìí, òun ni àlè ẹ̀. A ti wá bá ilé ayé débi tí àlè wá sọ pé, "Hello, my Lord, may I?" Ṣé ọkọ yín yẹn, mi ní lè fi lẹ̀, àyà kó gidi gan.
Ẹ jẹ́ ká jọ lò wọ́n.
Ká jọ lò wọ́n. Kí nìdí? Ṣé rí, èmi gbàgbọ́ pé àti títọ́ ọmọ, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Wọ́n ti ní kò sí n táwọn olóyìnbo ń pè ní societal problem. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó jẹ́ bí ìṣòro àwùjọ tí ó bẹ̀rẹ̀ láti inú ilé, láti inú ẹbí. Èyí táwọn olóyìnbo ń pè ní first unit, pé family kankan báyìí, ẹbí kankan, àwa gangan ló ń pè ní àwùjọ. Ibẹ̀ gangan ni àwùjọ ti bẹ̀rẹ̀. Ẹ wo ọmọbìnrin yẹn nísìnyí tó jẹ́ àlè, ẹ wo ìtàn tó pa nípa rẹ̀. Ibi tí ọ̀rọ̀ ẹ̀ ti wọ́ wá, ibi tó ti ṣẹ̀ wá. Wípé bàbá ẹ̀ kú, ìyá ẹ̀ kú. Ṣé kò láwọn mọ̀lẹ́bí? Ṣé kò láwọn
Mọ̀lẹ́bí tó gbà sọ́dọ̀.
Mọ̀lẹ́bí tó gbà sọ́dọ̀ ló
Àló ń fipá bá sùn.
Òun náà ni, òun náà ni mò ń sọ.
títí tí ọ̀rẹ́ rẹ̀
Bó tiẹ̀ láwọn mọ̀lẹ́bí ni, ṣe bí èèyàn kan náà ló gbà sọ́dọ̀ tó sọ́jà bẹ́ẹ̀. Láti ibẹ̀ ó sá kúrò nílé, ó tún di ẹni tí ó ń ṣiṣẹ́ ní car wash, tó tún jẹ́ obìnrin bìnrin. Ẹ wo gbogbo ìrìnàjò yẹn tí gẹ́gẹ́ bí ará ìlú lákọ̀ọ́kọ́, èmi gbàgbọ́ pé ká máa ṣọ́nà fún ara wa. Táwọn olóyìnbo pè ní ká máa look out for each other. Ká máa wò pé báwo ni ọmọ ẹ̀gbọ́n mi, báwo ló ṣe ń ṣe ayé ẹ̀. Ṣùgbọ́n nísìnyí nǹkan tí ẹ̀ tún ti wá gbẹgẹ́ náà, bó sọ pé ó fẹ́ wò ó, wọ́n lè ní òun ṣèké, òun ṣe, òun dá sí nǹkan tó ń kọ́ ẹ̀. Wọ́n á ní pé, à, ó fẹ́, bí òun ló ń ṣe wá, kó lè mọ ibi tó ti máa lọ ṣe wá sí, ló ṣe ń béèrè. Bẹ́ẹ̀ ni, wọ́n á ní kó lè mọ ibi tó ti fẹ́ lọ, bóyá ó fẹ́ lọ bá àwọn aláwo àbí pásítọ̀ kan lè ṣàdúrà àbí kan lè ṣe oríṣìíríṣìí, ló ṣe ń béèrè gbogbo ìbéèrè yẹn. Nǹkan ti gbẹgẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀, èmi gbàgbọ́ pé irú ọ̀rọ̀ báyìí àti ẹbí ló ti wá. Torí tó bá jẹ́ pé ó rí èèyàn tọ́, tó jẹ́ pé bàbá ẹ̀ ló ń rán lọ ilé ìwé. Mi sọ pé kò lè ṣẹlẹ̀, torí ara àwọn tó jẹ́ pé bàbá wọn ní owó báyìí. Kì í ṣe pé bóyá wọ́n tòṣì, wọ́n dẹ̀ sì ń ṣe àlè fún ọkùnrin míì. Ṣùgbọ́n òun sì, tó bá jẹ́ pé ó rí ọ̀nà ẹ̀kọ́ tó dára, tó rìnrìn àjò ẹ̀ bó ṣe yẹ kó rìn, èèyàn á tiẹ̀ lè sọ pé ẹ̀hẹ́n, tó bá tiẹ̀ ṣẹlẹ̀ sí bó ṣe ṣẹlẹ̀.
Ní tèmi o, ṣé kí n sọ̀rọ̀? Ní tèmi, èmi wò pé oore níwọ̀n. Oore ó níwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin tó fẹ́ ran ọmọbìnrin lọ́wọ́, kí ló dé tí ìyàwó ẹ̀ ò lè mọ̀ sí?
Ó ṣe.
Kí ló dé tó dákẹ́?
Kí ló dé tí, okay, orí ọmọbìnrin kan ní car wash, inú ẹ̀ ò dùn sí. O ò délé sọ fún ìyàwó ẹ pé,
mo rí nǹkan báyìí o, mo fẹ́ fún ní iye báyìí o.
Kí ló rò pé a lè ṣe sí? Tẹ́lẹ̀ jọ máa dọjà sọ, kí ló tí ọmọbìnrin ò lè wálé, kí ìyàwó ẹ̀ gan mọ̀. Kẹjọ kọ́mọ lùbọ́, kẹjọ, okay, a fẹ́ rán school. Story ẹ̀ báyìí ni, kẹ́ ṣe findings, kẹ́ make sure pé story yẹn
Ìwádìí òótọ́ ló ń sọ.
Tẹ bá dẹ̀ rí pé òótọ́ ni, kí ìyá, tèmi ṣà ń sọ ni pé kí ìyàwó ẹ̀ mọ̀ nípa. Tí ìyàwó ẹ̀ bá mọ̀ nípa ẹ̀, kó tiẹ̀ jẹ́ pé wọ́n ń bá ara wọn sùn lẹ́gbẹ̀ẹ́ kan tí ò mọ̀. Èyí tó ṣe pabambarì ńbẹ̀ ni pé ìyàwó ẹ̀ ti mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló ṣe pàtàkì.
So gbogbo ìfẹ́ tí ọkọ ẹ̀ fi hàn sí nípa owó òkè, ó fẹ́ rán lọ school, ó fẹ́ fi ṣe masters, ó fẹ́ ṣe kíní kan, kíní kan. Ẹ dẹ̀ máa wo ọmọbìnrin yẹn tún sọ pé ó ní àwọn tí ń bára wọn fún bí ọdún 2, àwọn ò bára wọn sùn. Tó bá fi ìfẹ́ Fún tí ìyàwó ẹ̀ bá mọ̀, ó possible kó má padà pàpà bára wọn sùn.
Tó bá jẹ́ pé, ẹ̀hẹ́n.
Kí kankan má ṣe.
Torí ó dà pé ọkùnrin yẹn gan, ó ní nǹkan tó fi, tó ní lọ́wọ́ tẹ́lẹ̀.
Torí nǹkan tí arábìnrin yẹn sọ, gbogbo ìtàn ẹ̀ tó sọ, tó ṣe kíní, Lọ́dọ̀ tèmi, àwáwí lásán nìyẹn.
Ṣé ìyàwó àbálẹ̀?
Ìyẹn àlè. Lọ́dọ̀ tèmi, àwáwí lásán nìyẹn. Lóòótọ́, oríyàn tó rán ẹ lọ́wọ́, oríyàn tó ṣe gbá, oríyàn tó ṣàwọ̀. Ó sọ lẹ́ẹ̀kan pé tó bá kọ́yàn nígbà mi, òkè òun ò réyàn tọ́ òun ló fi lọ́ sọ abẹ́ bí ló fi lọ́ ṣe gbogbo ẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló réyàn tọ́. Tó dẹ̀ tọ́ ara ẹ̀, tó túnra ẹ̀ kọ́.
Tó tún ẹ̀kọ́.
Ó yẹ kó mọ̀ pé ẹni yìí ó níyàwó sílé. Tó bá yẹn pé òwò fún ara ẹ, ó ní ìmọ̀ tó yẹ. Kò yẹ kó ní irú ọkùnrin yẹn. Kò yẹ kó ní nǹkan kan bá ṣe. Yàtọ̀ sí pé ó ti mọ̀ pé ó ti ràn ẹ́ lọ́wọ́, ó ti jólùrànlọ́wọ́
My dear
Yàtọ̀ sí ìyẹn, tó
fún ẹ.
sister.
bá kí ń ṣe ẹni tó dájú, tó bá kí ń ṣe ẹni tó dájú, ire ẹ̀ ló yẹ kó máa wá, kì í ṣe bó ṣe máa dalé ẹ̀rù.
Ó ti jólùrànlọ́wọ́ fún ẹ. Gbà bẹ́ẹ̀. Àá.
Ó sọ, ó ní kó má bínú pé òun ò dálé ẹ̀rù, pé olóore lọkọ ẹ̀ jẹ́ fún
Ẹ ọkùnrin ò ní sọ fún pé ó dalé rú.
Olóore ó wá túmọ̀ sí pé kẹjọ wá máa ní nǹkan kankan papọ̀.
Kẹjọ máa bá ara yín sùn.
My dear, ṣe rí ibi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ pé ẹ kó mọ̀ pé olóore ni pé kinní kan. Gbogbo ọ̀rọ̀ side chick, side kinní kan, babaláyé tá ń rí níta ń sìn. Ìmí inú wọn, ó rán wọn, ìrànlọ́wọ́ ni, ó rán wọn lọ school.
Ìrànlọ́wọ́ ni.
Ó dẹ̀ ń gbabẹ̀. Ó ń ṣe tó wù ú.
Èmi gbà pé òun mo ṣe fẹ́ sọ lẹ́ẹ̀kan pé èmi gbà pé ó ṣe é ṣe kó jẹ́ pé ọkùnrin yẹn gan òun náà ní lọ́wọ́. Torí gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó ti ràn án lọ́wọ́, àbí?
Ah ah.
Ká tiẹ̀ sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló gbèrò inú ara ẹ pé gẹ́gẹ́ bí ọkùnrin inú ilé, ó gbèrò pé mo fẹ́ ran ẹni lọ́wọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ràn
Kí ló tó dẹ̀? O ò dẹ̀ fẹ́,
Kò
án lọ́wọ́.
o ò dẹ̀
dẹ̀ fi ẹ
Ìgbà tó dẹ̀
fẹ́ kí ìyàwó ẹ mọ̀.
ìyàwó mọ̀.
délé, o ò sọ.
O ò sọ.
Odidi ọdún 2.
Ah ah.
Tí ó bá ń ṣe pé ìwọ fúnra rẹ, wọ́n ní alágbẹ̀dẹ tó bá ń lurin lójú kan, ó ní nǹkan kan tó ń wá.
Ó ní nǹkan tó bẹ́ẹ̀ ni.
Tí ó bá ń ṣe pé ìwọ fúnra rẹ o ní lọ́wọ́, kí nìdí tó fi ní sọ fún ìyàwó ẹ?
Ó ti rán lọ́wọ́ débi move on.
Odidi ọdún 2 ló fi ń ràn án lọ́wọ́.
Okay, ó lè ṣe, ibi tó in fact, nísìnyí ó ń ṣe masters.
Kò ní, ó dẹ̀ ṣèṣì sọ lọ́jọ́ kan pé
Ó dẹ̀ mọ̀ pé ó
Ó ń ṣe
àìní
máa ní
masters nígbà yẹn ló rán lọ́wọ́.
ẹ̀ ló ràn án lọ́wọ́.
nǹkan tí ìyàwó yẹn máa ti rí.
Ah ah.
Ó máa ní nǹkan tó máa ti gbọ́ dáadáa kó tó di pé ó kọ irú lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni. Síta.
Bóyá wọ́n ń pe ara wọn lójoojúmọ́ níṣẹ́jú ìṣẹ́jú, àbí ó ń rí message lórí fóònù ẹ̀ ló ṣe wò pé ó dà pé arábìnrin yìí ó fẹ́ máa bá mi du ọkọ.
Àtẹ̀jíṣẹ́.
Èmi feel pé abẹ́ nǹkan táwọn ọkùnrin dẹ̀ máa hide sí yẹn. Now, kì í ṣe pé mò ń dẹ̀bi fún ọkọ o. Ọmọbìnrin yẹn náà lẹ́bi nítorí èèyàn rán ẹ lọ́wọ́ ni. Ó ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Ìwọ gan ò ṣe gbèrò pé ìyàwó yín ń kọ́. Ṣé mo pé àwọn kí ìwọ náà
Ìwọ náà ò ṣe gbèrò pé kí ìwọ náà fẹ́ èèyàn titi ẹ kí o bẹ̀rẹ̀ sí
Kí wọ́n náà
exactly rán àwọn ẹlòmíì lọ́wọ́.
ní ran àwọn ẹlòmíì lọ́wọ́.
Kí ló dé tí okay, ó rán ẹ lọ́wọ́, ó dẹ̀ wá jókòó pa síbẹ̀.
Ìwà táwọn olóyìnbo ń pè ní parasite.
Ah ah. Ó rán ẹ lọ́wọ́, ó ti rí pé ó lówó lọ́wọ́, ó dẹ̀ mọ̀ pé ó ti marry.
Mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ pa.
Kò lọ́jọ́ kan kó sọ pé àṣà. Ẹ mọ̀ pé nígbà míì tó bá ṣe sọ̀rọ̀, ṣe rí kẹ́lòmíì gan ní èrò burúkú lọ́kàn. Ìwùwàsí ẹ̀ ń gbà mí, á yọ èrò burúkú yẹn kúrò
Ayọ̀
Bẹ́ẹ̀
lọ́kàn.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Tó bá jẹ́
ni, bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni.
ìwọ ló ní àṣà, pé kí tó lè ṣe irú nǹkan báyìí fún ẹ jọ, ṣé ìyàwó yín mọ̀ sí i?
Mọ̀ sí.
Ẹ ṣe jẹ́, ẹ jẹ́ meet ìyàwó yín. Ẹ mọ̀, á mọ̀ pé tóun bá tẹ̀ ní kíní lọ́kàn.
Òun gan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin.
Á yọ kúrò tó bá yá. But ó gbé ìgbésẹ̀ yẹn, ìwọ kàn wò pé jẹ́ ká rọra máa jẹ́ ká máa fẹ́, ká máa jẹ́ ká máa fẹ́.
Fúnmiláyọ̀. Òun gangan fúnra rẹ̀, òun gangan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin kò ní èrò bó ṣe máa san oore.
Bẹ́ẹ̀ni.
Ó ti wò pé bóyá bó ṣe lè
Nítorí ṣé rí
Bẹ́ẹ̀ni.
sùn.
ọmọ tí wọ́n bá kọ́ tó gbẹ̀kọ́, tí èèyàn bá ṣe nǹkan fún ẹ, bóyá ẹni ẹ tí ẹ̀ kan sọ pé à, màá mú ẹ lọ ilé ìwé kíní kan kíní. O lè má lè sọ pé à, jẹ́ mọ ìyàwó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ àbí jẹ́ mọ ibi tí ẹ ti wá àbí nǹkan tó dẹ̀ gba ẹni ẹ bẹ̀rẹ̀ sí ní sanwó ilé ìwé.
Mhm.
Ó ti ẹ béèrè pé à, ìyàwó yín ńkọ́, ẹbí yín ńkọ́, kó tí ẹ sún mọ́ ìyàwó yẹn, bóyá kó máa bá wọn ṣiṣẹ́ ilé o àbí kó máa ṣe nǹkan kan láti kàn fi máa fi sanjọ́ díẹ̀díẹ̀. Àwọn oore kan wà tó jẹ́ pé o ò lè san padà mọ́, ìwọ̀nba tó bá lè ṣe, òun ló máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Níwòye tèmi àti àlè àti ọkọ, wọ́n jìjọ ní lọ́wọ́.
Àti ọkọ bẹ́ẹ̀ni. Wọ́n ní lọ́wọ́.
Wọ́n dẹ̀ tí ẹ mọ̀, wọ́n ní ká má gbèṣù láyè.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ni. Tí èèyàn bá ti ń rán ẹ lọ́wọ́, tí èèyàn bá ti ń rán èèyàn
Wọ́n tiẹ̀ ti gbé, wọ́n ti gbèsù eléyìí láyè.
Èṣù tó ti sọ pé òun ò lè lọ mọ́
lọ́wọ́, tọ́rọ̀
Èṣù ti sọ pé òun, èṣù sọ pé òun ò lọ mọ́.
báyìí. Ó sì ní òun ò lè lọ mọ́ ibi tóun máa, ibi kú sí lòun wà yìí.
èṣù eléyìí tí ló, tí èèyàn bá ti ń rán èèyàn lọ́wọ́ tówó tí ń wọlé, ó máa máa like ẹni yẹn. Kò sí ni. Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì lè máa sọ pé rárá, nǹkan báyìí ẹ lè
Ó yẹ
Nǹkan báyìí.
ṣe.
kó lè fi ààlà sí. Ẹ wo, ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀ yìí, ìròyìn tó gbòde kan òun náà là ń yànnàná lénìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ já dókè lọ́hùn. Tá a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, máa tún fẹ́
Mo bàbá.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣe wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí là ń sọ lórí ètò lónìí? Òun náà ni àwọn ìròyìn tó gbòde kan. Fúnmiláyọ̀ dẹ̀ mú ìròyìn kan kàǹkà wá níbi tí ìyàwó ilé tí ó ti ké síta pé ẹ àǹtí báyìí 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 o tó ń fẹ́ ọkọ mi, ẹ jọ̀ọ́ bá mi fi ọkọ mi lẹ̀, èmi mò ń náwó ilé, èmi gbogbo owó tó ń ná tó ń ṣe tí inú ẹ̀ ń dùn tó ń lá ṣúgà yẹn, èmi ni mò ń ná, èmi ni mo ní. Ẹ̀hẹn. Ìyá àlè dẹ̀ dáhùn pé láíláí, ṣe rí bọ̀dá yìí, àjọ ní ni, torí bó ṣe òun lóore lòun ṣe fẹ́ fẹ́, lòun ṣe máa takú síbẹ̀ pé òun ò fẹ́ ní iṣu lọ́kà, bí báwo lọ ṣe máa pé àbí kò ní fẹ́ òun ní iṣu lọ́kà. Àmọ́ àwọn jọ máa, káwọn sì máa rìnrìn àjò
Káwọn ṣáà máa maintain.
Ṣé rí lọ́dọ̀ tèmi, a ti sọ̀rọ̀ tí tọkọ, a ti sọ̀rọ̀ tí àlè.
lọ.
Èmi fẹ́ yọ ọ̀rọ̀ kan sí ìyàwó yẹn lára pé òun náà kí ló ń wá kiri. Ṣé rí àwọn nǹkan míì wà tó jẹ́ pé ẹ wò pé ẹ bá ti gbọ́rọ̀ yẹn, ẹ wò pé ìyàwó yìí náà kí lóun náà ń tojú bọ̀. A jẹ́ pé bóyá ó rí nǹkan kan lórí fóònù ọkọ ẹ̀ àbí ó ti rí pé arábìnrin yẹn ti ń pe ọkọ ẹ̀ àbí nǹkan kan tóun náà fi wò pé kóun kọ lẹ́tà sí àlè tó wà níta.
Ó ké síta.
Ṣé rí àwọn nǹkan míì wà tó jẹ́ pé lóòótọ́ ó lè máa dùn wá nínú. Ṣùgbọ́n tí a bá gbìyànjú láti gbójú kúrò, ó máa, àwọn olóyìnbo wa ní ó máa save wa ní a whole lot of things.
Bí ká má máa check fóònù ọkọ wa.
Irọ́, èmi.
Ó mọ̀ pé tí ẹ bá ti ń yọjú wo inú fóònù ọkọ yín, ìgbà yẹn lẹ máa rí nǹkan tí ò yẹ kó ju wa rí.
Kí ló dé tá gbọdọ̀, kí ló dé tá gbọdọ̀ wò?
Èmi ò gbà o, mi ò gbà o.
Kí ni ìdí tá gbọdọ̀ wò?
Èmi ò gbà pẹ̀lú pé ká má wo fóònù ọkọ wa.
Èmi fẹ́ mọ̀.
Èmi ń sìn, mi ò lè mú fóònù ọkọ mi pé mo fẹ́ lọ wò. Kò sí nǹkan tí mò ń wá níbẹ̀.
Okay.
Normal, normal.
Òótọ́ bẹ́ẹ̀ ni ẹ.
Okay.
Ṣùgbọ́n kì í ṣe pé kó wá dí mi lọ́wọ́ pé kí n má lè wò. Ibẹ̀ ni wàhálà tí máa ṣẹlẹ̀.
O mọ̀ pé nǹkan ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀ síra.
Ó yàtọ̀ síra.
Bí mo ṣe wà tí bá gba fóònù, àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá gba fóònù ọ̀rẹ́ wọn. Mo ní ọmọ tájọ wà ní kíláàsì nígbà yẹn ní yunifásítì. Tọ́mọ yìí bá gba fóònù ẹ̀, message ẹ ló ń lọ kà, ó máa máa tọpinpin ta ló ń fẹ́, ta ló ń toast ẹ̀, nǹkan tó máa máa wá kiri nìyẹn. Eléyìí obìnrin sóbìnrin ni. Mi ò lè ṣe sóbìnrin ẹgbẹ́ mi, mi lè ṣe sábúrò mi gan. Tí bá mú fóònù àbúrò mi, bóyá mo fẹ́ play game àbí mo kàn fẹ́ wọ, mo fẹ́ login social media tèmi níbẹ̀, ó tán, mo dẹ̀ máa múlẹ̀. Mi ò lè lọ ka message ẹ̀, kò sí nǹkan tí mò ń wá kiri. Àmọ́ bó ṣe jẹ́ àbúrò mi yẹn, kò wá lè sọ pé kí n má lè mú fóònù ẹ̀, kí n má mọ password ẹ̀. Bó ṣe jẹ́ ọkọ mi, ọkọ mi ò lè sọ pé kí n má mọ password ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò ṣe pé kó wá dí mi lọ́wọ́ wípé kí n má ní access. Ṣùgbọ́n ibi tí èmi ti ní problem pẹ̀lú ọmọbìnrin yẹn, pẹ̀lú ìyàwó fúnra rẹ̀ ni pé èmi mo lówó mi. Mo dẹ̀ rí pé ó fi ń ṣe give away. Ó sọ̀rọ̀ ẹ di Santa Claus. Lóòótọ́ àkókò kérésì la wà àmọ́ ó sọ̀rọ̀ ẹ di Santa Claus. Ah ah, block ẹ ni. Kí láì sọ̀rọ̀ yìí?
Kò lè tó yẹn.
Ipò tó jókòó sí, ṣe bí ipò tó tọkọ yẹn jókòó sí tó fi ń bùgà, òun ló ní ipò.
Ṣèbí ìwọ ló ní.
Á block ẹ.
Kò ní láti, lọ́dọ̀ tèmi, kò ní láti send letter tó send.
Kò ní, kò nílò gbogbo ariwo tó ń pa sí ìgboro yẹn.
Nǹkan tí mi, bẹ́ẹ̀ ni nǹkan tí mi rí, nǹkan tí mi rí pé ó rí picture ara ẹ̀,
Àwọn ìgbà kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀
Gidi.
ó wọ́ra ẹ̀ lẹ̀.
ni ọmọbìnrin yẹn dẹ̀ tí wá bá fi icing sórí cake yẹn báyìí.
Ó ti wọra ẹ lẹ̀.
Ibi tó, ibi tó ti, bẹ́ẹ̀ ni, ibi tó ti wọ́ra ẹ̀ lẹ̀ ni pé àkọ́kọ́ gẹ́gẹ́ bó ṣe sọ, àgbọ́n àgbọ́njú, ọgbọ́n àgbọ́njú máa ń da obìnrin láàmú.
Nísìnyí arábìnrin yẹn ti mọ̀ pé ó ti mọ òun.
Bẹ́ẹ̀ ni.
Ó feel pé ó smart. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin lára yára máa ń sọ̀rọ̀, ọkùnrin ò ráyè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọkùnrin ráyè.
Ọkùnrin wo ló máa ráyè pé side chick kan tó máa gbé nǹkan tó ń ṣẹlẹ̀ lé mi lélẹ̀, ìdí tí mo ṣe kíní kan kíní kan. Nísìnyí ìwọ rò, ọkùnrin ò ní sọ bẹ́ẹ̀.
Ọkùnrin ò tiẹ̀ lè jẹ́ lọ sọ bẹ́ẹ̀. Tó dẹ̀ tí mọ̀ pé ìwọ ló ń gbé
Ìwọ wá rò pé
Òun
mọ̀lẹ́bí yẹn.
ọkùnrin, ìwọ rò pé ọkọ ẹ ti gbọ́rọ̀ ẹ lọ síta, ìwọ wá pe ọmọbìnrin àlè
gbé òun. Ó
Ó wá
síta,
wá sọ
gbé ẹ,
wá bẹ̀rẹ̀ sí, ó
gbogbo àṣírí.
ó sọ.
wá, ó wá gbéra ẹ lé lọ́wọ́, ó ṣídi ara, ó ṣídi ilé yín, nǹkan tí anybody ò mọ̀.
Ṣẹ́rí, ṣẹ́rí.
Ó wá jẹ́ kí ọmọbìnrin yẹn mọ̀ pé ìwọ ni CEO, ìwọ ni kíní kan.
Ó wá ṣe.
Tó bá jẹ́ CEO lóòótọ́, kí ló tó CEO iṣẹ́ ẹ?
Tó.
Kí ló tó CEO iṣẹ́ ẹ?
Bó bá tiẹ̀ sí ihò iṣẹ́, wọ́n ní àwọn ikú kan wà tó jẹ́ pé tó bá ń gé èèyàn jẹ, wọ́n bá ṣe ń gé ẹ jẹ, wọ́n máa fàtẹ́gùn sí i.
Ẹ máa fàtẹ́gùn sí i.
Nísìnyí ó ṣídi ẹ.
Àwọn ìyà kan wà tó jẹ́ pé tó bá fẹ́ fi jẹ èèyàn, wà á ra
Ọmọbìnrin yẹn gan jẹ́ kó
Bó
máa fi ṣe
máa
ṣe wà
ní.
yé ẹ pé, ọmọbìnrin yẹn jẹ́ kó máa yé ẹ pé gbogbo nǹkan tó sọ nípa family, I don't even know about it.
yẹn, bó ṣe. Know about it.
Kò mọ̀ ń pa ẹ̀. Òwò ṣẹ̀ wá, ó dẹ̀ tí wá gbé sórí ẹ̀rọ
Ìwọ ló ṣe sọ fún mi sọ
Bó ṣe wà yẹn,
ayélujára.
ẹ.
Ó ṣọmọ yẹn ni, ọmọbìnrin yẹn nìkan ló mọ̀, gbogbo wa nílùú láti wá mọ̀.
bó ṣe wà yẹn, àìmọye àwọn èèyàn tó jẹ́ pé ọkọ wọn ní àlè níta, tó jẹ́ pé wọ́n mọ̀, àmọ́ wọn ò jẹ́ kọ́kọ́ mọ̀ pa wọ́n mọ̀. Ibi tó ti máa máa fi ìyà ẹ̀ jẹ́, ó yàtọ̀.
Wọ́n á kàn dákẹ́, wọ́n á máa wò ni. Ó yàtọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ní ilé báyìí làpótí jókòó dé ẹ̀.
Nísìnyí báyìí tọkọ yẹn ti mọ̀ pé ó ti mọ̀ pé kíní, ọkọ yẹn gan á máa ṣọ́ra ẹ̀ nínú ilé.
Ìwọ fúnra rẹ. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé ní ìsìn èmi ò nífẹ̀ẹ́ sí, ẹ̀hẹn, èmi ò nífẹ̀ẹ́ sí pé kí obìnrin máa ṣàtójúbọ̀, like kó máa mú fóònù ọkọ
Ó lè lọ dènà dé níbi iṣẹ́ gan. Àwọn nǹkan tó yẹ kó fi.
Ó máa mú fóònù kó máa.
kó máa wò ó. Just like ọkùnrin náà, privacy olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
So mi ò expect kí wọ́n kàn dédé mú fóònù mi náà kó máa tẹ̀. Ìyẹn ò ní pé kó má mọ password mi o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá need phone mi fún anything, tí bá need phone ẹ fún anything, kì í ṣe pé kí n mú phone ẹ kọ́ káyé wà lókè,
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ kí àwọn, ẹ mọ̀ kí àwọn
kó máa wọ ẹgbẹ́
Kó máa fi mí.
obìnrin míì wà tó jẹ́ pé wọ́n tún ṣe débi pé wọ́n tún Ó ní kíní kan tó máa ń pè wọ́n ní wọ́n clone fóònù ọkọ wọn.
Gbogbo bí message ṣe ń wọlé, gbogbo call, gbogbo ẹ̀ ló máa máa dọ́dọ̀ wọn.
Tó fẹ́ para ẹni.
Kí ló dé? Kí ló wá
Ṣé bí hypertension?
Ṣebí orílẹ̀-èdè yìí la wà tá a ti rí ọmọbìnrin kan tó gbé mọ́tò tó sáré lọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, a gbọ́rọ̀ yẹn tó di
Tó padà
tó padà Kí ló wá?
padà kú. Ẹ jọ, ṣé ọkọ yẹn.
Ọmọbìnrin tó wá lọ tó torí ẹ̀ ṣe kíní síṣẹ́ ọkọ ò ní padà fẹ́? Òun ló máa wà nílé.
Máa padà fẹ́ náà. Òun máa wà nílé.
Òun ló máa wà èmi ò kọ́ mọ́ èmi ò mo lè kéré nínú ìgbéyàwó o, àmọ́ àwọn kankan wà tó yẹ pé tí bá rí àwọn màmá àwọn màmá màmá tó ń ṣe máa kàn wọ́n pé kí ni gbogbo ilé ìbá.
Lọ wá ń bá ká. Bí mo kéré ní ìgbéyàwó, mo láwọn òbí tó tọ́ wa. Àwa gan láwọn òbí, aláwọn mọ̀lẹ́bí tó yí wa ká tá ti kẹ́kọ̀ọ́ látara wọn, báwa ò tètè pẹ́ ní
Ọkùnrin jẹ́ èèyàn kan tó yẹ o ò lè ṣọ́ owó ló fẹ́ ṣọ́ wọn dé, ṣó fẹ́ para ẹ̀?
Láíláí.
A ní ọmọ
Ọmọ tó bí nínú ara ẹ̀ gan ò tí ì rí sọ, mélòó mélòó àgbàlagbà tẹ́
Ò tí ì rí sọ tán.
A nílò láti ní àmójúkúrò, kí ṣe gbogbo nǹkan ló yẹ ká máa.
kí là ń sọ?
Ọmọbìnrin yẹn sọ síbẹ̀, ó ní òun mọ̀ pé ó ń cheat, òun mọ̀ pé ọkọ òun cheat o, àmọ́ there is another side of him tí òun nífẹ̀ẹ́ sí.
Àti pé
He is a loving father, ó ń tọ́jú àwọn ọmọ, ó ń tọ́jú ilé, ó ń ṣe kí wà ní wàhálà.
Ó lè jẹ́ kí ìyẹn tẹ́ ẹ lọ́rùn. Àti pé nǹkan tó yẹ kó tiẹ̀ fi dá sẹ̀ríà fún ọmọkùnrin náà, ó wá mú
Kí wá ní wàhálà ẹ̀? Kí ló wá?
Wá ṣe kí
òṣì sílẹ̀. Àwọn obìnrin ẹ máa rí àwọn ọkùnrin Kò lè dá sẹ̀ríà fún, torí ìyẹn gan máa ti lọ dínà dé, àti ṣọ́lẹ̀.
Kò lè dá sẹ̀ríà fún wọn báyìí.
Ẹ máa rí àwọn ọkùnrin míì, wọ́n máa máa ṣe ṣìnà, wọ́n máa ṣe oríṣiríṣi. Tó bá lọ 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 lọ, ìyàwó ilé yẹn ló ń padà bọ̀ wá bá. Wọ́n wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹlòmíì á fẹ́ ibi iṣẹ́, fẹ́ wọn ní church.
Àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé wọ́n kàn ṣáà nífẹ̀ẹ́ sí kọ́ ṣàṣàyé kọ́ ṣẹ̀ṣẹ̀ kí ìyẹn ò túmọ̀ sí pé wọ́n sì nífẹ̀ẹ́ ìyàwó wọn.
Bọ́n ṣe kọ́ fi kọ́ ṣà máa ṣe ṣìnà yẹn. Kọ́ ṣe gbogbo ẹ̀ lọ́bọ̀ ọ̀dọ̀ ìyàwó yẹn. Ẹ máa máa wò pé kí ni ìyàwó yẹn ń ṣe. Ìyàwó mi tẹ̀ ń wò lé yẹn, tẹ ìyá mi tẹ̀ ń wò pé, "Ah, báwo ló ṣe ń rọ́jú?" Ó ní ibi tó fi pàṣọ ọkọ yẹn sí. Ṣé pé tó bá ti fẹ́ bá wí báyìí, ibẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ ni mo retí kí ọmọbìnrin yẹn ṣe, pàápàá jùlọ bó ṣe jẹ́ pé òun ló ní ilé iṣẹ́ ní tó fẹ́ fi nà lẹ́gba, ó wà. Ó wà dáadáa tí àwọn bàbá tó yẹ pé wọ́n á kàn sọ pé tọ́mọ wọn bá ti hùwà burúkú kan báyìí, wọ́n á kàn pé báǹkì ní credit card yẹn, ó yá, ẹ ti pa.
Ẹ block.
Tó bá ti block ẹ̀, tí ó torí pé òun
Kò ní
Orí ẹ̀ máa pé wá.
Orí ẹ̀ pé wálé, á sáré wálé, á tún wá ṣe kí ni, ah, jọ, ẹ jọ̀ọ́ daddy, ẹ má bínú. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ìwọ náà wá ṣe kí ni, wàá mọ bó ṣe máa wọ́gbọ́n sí jẹ́ pé ìyí apá ẹ̀ yẹn wàá bá ṣẹlẹ̀ díẹ̀, ìgbà míì wàá tú tú sílẹ̀. Wọ́n.
Ó ní ọmọbìnrin kan náà tó sọ ńgbà kan pé òun ní igi ọlá ọkọ òun, pé kinní kan kinní kan, ọkọ yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan. Ó lóun ti sọ pé ó dà pé ó mọ̀ nípa bọ́kọ yẹn ṣe dolówó àbí nǹkan. Ìgbà tí yẹn wá dolówó tán ṣá, wá bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà. Ó ní ó better káwọn padà sí ibi táwọn ti wá.
Ẹsẹ̀ àárọ̀.
Ó tún padà, ó lọ ṣe ohun tó ṣe, wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀ o. Ó ní ẹsẹ̀ àárọ̀ yẹn ń jẹ́ kó di ẹ̀gbélé. Ìgbà tó lówó, ìdí ẹ̀ ò gbélé. Ó wá lọ, ohun tó ṣe ńgbà yẹn tó fi lówó padà, ó lọ yí padà.
Ó lọ bàjẹ́.
Ó ní kó padà sílé. Ìgbà tó dẹ̀ yí padà lóòótọ́, ọkọ ẹ̀ ń gbélé. Ó ní wọ́n gbélé. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn obìnrin pé, "Àà, tẹ bá jẹ́ obìnrin, èwo lẹ nífẹ̀ẹ́ sí? Ṣé kọ́kọ́ yín lówó lọ́wọ́ kó máa tọ́jú yín, kó dẹ̀ máa ṣe ṣìnà, àbí kó má lówó lọ́wọ́, kó nífẹ̀ẹ́ yín, kó máa
Olúkálùkù pẹ̀lú nǹkan tó wù. Àwọn kan wà tó jẹ́ pé owó yẹn ṣe pàtàkì sí wọn, wò kó mú ẹ kó gbogbo obìnrin ilé ayé.
Kò sí ètò Tọkọ mi bá ṣà ti balẹ̀, tí aṣọ àsìkò mò ń wọ̀.
Ẹnìkan wà tó jẹ́ pé
Mò ń wọ̀, oúnjẹ àsìkò mò ń jẹ, àwọn ọmọ mi wọ́n rí ìtọ́jú.
Tọ́rí bá ti lọ lọ́rí kò kàn wọ́n, ẹlòmíì kò kàn wọ́n, nǹkan tó kọ̀ọ̀kan yẹn ṣe tówó bá ṣà ti wà, táwọn rí baby girl life, tán rí soft girl life wọ́n ṣe. Nǹkan tó dẹ̀ tún máa bẹ̀rẹ̀ nípa àwọn obìnrin ní ìsìn, wọ́n máa ti rí pọ̀kan ṣe kì í ṣìnà, àwọn náà lọ́wọ́ ọkùnrin kan, wọ́n gbá tí wọ́n lọ nìyẹn, kólúkálùkù máa ṣe tiẹ̀, kówó dẹ̀ máa wọlé.
Àwọn náà bọ́ síta, wọ́n ṣe tí
Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ara wọn ò gbà bó ti wù ó kéré mọ́.
Ó better, ẹlòmíì ó better kó má lówó kí ìdí ẹ̀ gbélé.
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ lómi lọ́rùn.
Ó tẹ́ lómi lọ́rùn.
Ju pé kí owó wà
Kí kó má lówó kí ìdí ẹ̀ gbélé, torí àìsí nísìnyí owó yẹn máa ìsinmi wa.
Bẹ́ẹ̀.
Àbá ìsinmi ẹ gbà mí, àbá ìsinmi.
Ẹ àìlówó yẹn náà, ṣó mọ ká ṣe rí àwọn ọkùnrin kan tó jẹ́ pé wọ́n kàn débi pé bọ́n ṣe lówó yẹn náà, wọ́n á sì wá size wọn tó máa fún, tó máa àwọn obìnrin tó máa fún ní 10 10 kọ́bọ̀.
Ìyẹn yàtọ̀. Ìyẹn tó bá mọ̀ Ìyẹn tó bá mọ̀ pé ọmọkùnrin yẹn kì í ṣe owó ló ń tì í. Ẹ pé ọkùnrin míì wà tó jẹ́ pé owó ló ń tì wọ́n.
Èyí tá à ń sọ yìí, owó gangan, owó gangan ló fà á.
Ah, ẹ tí rí àwọn ọkùnrin tó jẹ́ pé tẹ bá tẹ̀lé wọn, wọ́n lè máa ní owó, pé owó pọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ kàn tẹ̀lé wọn jáde pé kíni, pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dẹ̀ jẹ́ obìnrin. Tó bá fẹ́ ra nǹkan fún yín tó bá wọ́n jù, òun náà máa fẹ́ rà.
Fẹ́ rà.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá lówó lọ́wọ́, kí lẹ rò pé ó máa ṣe? Kí lẹ rò pé ó máa dá lára? So àwọn míì wà tó jẹ́ pé owó yẹn ló, bọ́n ṣe lówó yẹn, wọ́n ní ẹ̀ǹtẹ̀ ló ní ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ kó owó dọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá
Nígbà tó bá dọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀ máa mọ̀ wá ẹ̀ gangan.
Owó ń lóòótọ́ ni àbí torí iṣẹ́ yìí ó máa ń sọ̀yàn di ẹni ilẹ̀.
Bí ó ń àbí kò ṣe kí náà ti ń pè. Pé kéèyàn
Ṣùgbọ́n téèyàn bá ti ní owó, Ìgbà yẹn gangan ni ìwà Irú èmi sì kọ́ lọ fowó dán mi dán mi.
True colour ẹ̀ á jáde.
Àti mọ̀ true colour ẹ̀ báyìí.
Èmi gan ò tí mọ̀. Èmi gan fúnra mi mi tí mọ̀.
Ayọ̀ ọ̀kẹ́ ń gbọ́
Ẹ jẹ́ kówó yẹn dé dáadáa náà kí wá mọ̀.
Ṣé ní tọ̀dọ̀ tèmi, èmi ò burú bẹ́ẹ̀ yẹn, àmọ́ tẹ bá tẹ ẹ̀yin ẹ fowó dán mi wò ná. Kẹ wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ah, mo mọ party lọ.
Kẹ wá rí iṣẹ́ Olúwa.
Mo máa yé jẹ.
Àwọn rèé.
Ẹ kàn fi díẹ̀.
Fún mi láyọ̀ ìjọkọ́.
True colour èmi gan ò mọ̀.
Èmi gan mọ̀ colour mi ò lè tí mọ̀.
Mi tí mọ̀.
Ẹ̀yin ẹ jẹ́ kówó yẹn dé náà.
Olúwa o.
Màá wá mọ̀ bóyá mo ní ìgbéraga.
Irú èmi báyìí, mo sọ tí tó bá ń ké bóyá ibi tó owó ti wà, tó owó yẹn wà tó ń jọ̀ yàfùn yàfùn. Ẹnì kan kó máa ṣe tiẹ̀, bó wù ú kó gbé 10, bó wù ú kó gbé, kò sí nǹkan tó kàn mí. Èmi, tọ̀dọ̀ mi
Ó tí ẹ ní
Ẹ mọ̀ pé, ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ tọ́nà Àwọn kan wà tó jẹ́ pé bọ́n ṣe ní, bówó bá wà lọ́wọ́ kan tọkọ bá ń ṣe ṣìnà.
nìyẹn o. Tọ̀dọ̀ mi nìyẹn o.
Àwọn fúnra wọn, wọn like bóyá gbogbo ìbálòpọ̀ àbí nǹkan kì í ṣe pé bóyá wọ́n mú ní kíní kan. So bọ́kọ ò sí nílé, mo mọ̀ èèyàn kan tó jẹ́ pé ó ní à, tọkọ òun bá fẹ́ lọ ìlú òyìnbó kó máa lọ, bá fẹ́ lọ ọdún kan bẹ́ẹ̀, bá fẹ́ lọ ọdún méjì kó máa lọ, kó sí ohun tó kàn. Ó tiẹ̀ pé òun bó máa ráyè ṣiṣẹ́ òun because ẹni tó like iṣẹ́ pé kó máa lọ ibi iṣẹ́ kó ṣe gbogbo career kíní kan yẹn òun ló fẹ́. Irú ìyẹn sì tọkọ ẹ bá ṣe ṣìnà tó rìn lọ kò ní mọ̀.
All the best.
All the best. So far tó bá ṣe àti dé tó sọ pé à, àwọn ọmọ mi dà, ó yá kí ni mo rà bọ̀ fún wọn, ó yá báwo ni school tiẹ̀, báwo ni kíní
Irú obìnrin bẹ́ẹ̀, àwọn obìnrin míì pàápàá, wọ́n máa bá ọkọ wọn kó rọ́bà dáàbòbò sínú A mọ̀ pé kí ni o, ẹ jọ̀ọ́, ẹ ṣe eré, ẹ ṣe eré lọ.
Gbogbo ẹ lọ dédé. Sínú báàgì.
Kẹ má bà, nítorí ẹ tí a bá ní ká wò lọ ká wò bọ̀. Obìnrin ilé náà ló ń fàbọ̀ sí.
Ilé náà ló ń
Ọkùnrin tó ń jayé lọ, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe káàkiri.
Bá kárùn kò gbóògùn.
Nígbà tó bá kárùn burúkú ẹ lọ, ilé ló ń kó bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Obìnrin dẹ̀ ló máa kọ́kọ́ lò sí. Ṣé ẹ mọ̀ pé nígbà mi ó tó ká bá wọn wá àwọn prevention gbà mí bẹ́ẹ̀ jọ daddy wa. Ó ṣe ẹ rọra ṣe díẹ̀díẹ̀.
Ẹ rọra tẹ̀ jẹ́jẹ́
Ẹ má jẹ́ kó mú yín débi pé ẹ ní lè wọ kiri. Ẹ má jẹ́ kó mú yín because at the end of the day obìnrin náà máa
Tó bá tiẹ̀ wá jẹ́ ìyàwó tuntun tí ó ti ju ọdún kan, ọdún méjì tí ò dẹ̀ tí bímọ. A ti rí àwọn tó jẹ́ pé wọ́n bímọ tán, wọ́n dẹ̀ fún wọn àrùn kògbóògùn tó wà lára wọn, ó bọ́ sára ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ ọlọ́mọ tí ò mọ̀ nǹkan kan, tí ò mọ̀ ibi tí ìyẹn á dẹ̀ máa ná nǹkan tí ó ń ṣe títí ẹ̀. So gẹ́gẹ́ bí obìnrin, èmi gbàgbọ́ pé ká jẹ́ kó mọ níwọ̀nba.
Ká jẹ́ kó mọ
Ẹ bọ̀ ṣé bí bí ọmọbìnrin, ẹ dúró, ọmọbìnrin tó ń ṣe, tó ń rí pé ọkọ òun ṣe ṣìnà ńsìn, ṣé ó tọ̀nà àbí since tó yẹ ṣé kí ló dé?
Àtojúbọ̀ yẹn, ẹ má tojúbọ̀. Kí ló dé tí ò bí ọkọ ẹ̀
Nǹkan tèmi tí ẹ fẹ́ sọ kọ́ ni èmi fẹ́ bèèrè pé ṣé tó bá ṣe ṣìnà ṣé wàhálà wà ńbẹ̀?
Ṣé ìyẹn ọmọbìnrin àbí?
Ara ẹ ló ń ṣe o. Ẹ wọ́n ní tídìí bá bàjẹ́ tó nídìí ló dà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé àwọn ọkùnrin ò mọ̀ pé tídìí bá bàjẹ́ tó nídìí náà ni?
Ara ẹ náà ló ń ṣe. Irú èmi sìn gẹ́gẹ́ bí ẹnìkan tó bá ṣe ṣìnà lọ, àfi tí mi bá mọ̀. Nǹkan tó bá ti jẹ́ kí n mọ̀, o ò lè fọwọ́ kàn mí.
Mọ́.
Ah, o ò ní lè fọwọ́ kàn mí.
Torí pé èmi kọ́ ní mi fẹ́ sọ ni pé irú ọkùnrin tó ń ṣe, àwọn ọkùnrin tó máa ń ṣe ṣìnà yẹn, òye ò yé wọn ni. Wọ́n máa fi ń yé wa ní pé, kí ló dé tí Bíbélì ṣe sọ pé kò yẹ kí obìnrin kó ní àjọṣepọ̀ kó tó di pé ó wọlé ọkọ. Ó yẹ kó bá obìnrin lódidi.
Irọ́, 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 irọ́.
Mò ń bọ̀.
Ẹni sùúrù o. Kò ṣe obìnrin nìkan ló sọ o. Ènìyàn, àtọkùnrin, àtobìnrin.
Ṣé rí ká wá máa, kọ́kùnrin wá máa mú, kó máa bá lé eléyìí, wà bọ́ sórí orí mi, wà bọ́ sórí mi, wà bọ́ sórí mi. Ìwọ gan òun pa ara ẹ lára. Tí irú obìnrin yẹn tó bá sọ pé torí pé ọkọ òun ṣe ṣìnà, ìwọ náà fẹ́ ara ẹ̀, ó ń pa ara ẹ, ó ń pa ara ẹ díẹ̀ díẹ̀ ní tó
Èmi kàn wò pé bóyá kí two gé four, tó bá ṣe tẹ̀ kí èmi náà máa ṣe tèmi tí ò ní
Kò ń ṣe gbogbo ìgbà la máa ń ṣe pé kí two gé four, kò ń ṣe irú nǹkan yẹn la máa ń ṣe pé.
Láì ṣe láì ṣe pé à ń jábẹ́, Èwo ni pé Two kí ló ń gé four?
bóyá tó bá fọ́ mi létí, o tún fọ́ tèmi padà. Ẹ̀hẹ́n, pé two gé four.
Because wọ́n sọ pé àwọn obìnrin, àwọn ọkùnrin wà polygamous in nature. Àwọn ọkùnrin
Obìnrin gan wà polygamous in nature.
So Ọlọ́run ò dá, kì í ṣe pé ṣé Yorùbá wa náà ò kí ń jáde síta ká rọ́kùnrin
Bẹ́ẹ̀.
Obìnrin gan wà polygamous in nature.
Ọkùnrin tó slim tó Irú spec mi lélẹ̀.
Ó sì gbọ́lẹ̀, ó ṣe gbogbo ẹ̀.
Ta ló sọ fún yín pé a lè mọ bóyá sọ fọ́kùnrin pé, "Guy, I like you, make we just dey," you know. Obìnrin gan mọ̀ ọ́ ṣe. So èmi kàn wò pé bóyá a kàn fi pé tó bá ṣe fún mi, do me I do you, you know, man no go vex. Ẹni pé ká má ṣe bẹ́ẹ̀.
Kíní tí wọ́n sọ pé ó máa ń mú ọkùnrin tó mú obìnrin tàbí ń kọlu ra wa yẹn. Wọ́n ní tí tóbìnrin gan, wọ́n ní, ìmọ̀ bí wọ́n ní kí bákan bákan ṣá, tóbìnrin.
Wọ́n ní tó bá dé.
Ó ní kìmí. Pàápàá jùlọ tóbìnrin bá ń dàgbà, ó máa ń wọra sí ni.
So òun mo ṣe wò pé if you do me, make I do you.
No, ká má ṣe bẹ́ẹ̀, irọ́.
Okay, ká wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀. Anyway, ẹ̀yin ará ilé, wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀.
Tí Olúwa ni ẹ̀san.
Wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀ pé ká ní àmójúkúrò, ká mọ bó ṣe ń sọ no.
Ó dáa, ẹ jẹ́ á dókè lọ́hùn ká lọ sẹ́mi rò. Tá a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. Ẹ ó padà wá.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá a ṣe ń yànnàná àwọn ìròyìn tó gbòde kan tá à ń mú wá fún yín. Nísìnyí báyìí, ìròyìn tí èmi mú wá, tí mo rí lórí ẹ̀rọ ayélujára, ó ní wípé wọ́n ní arábìnrin kan ó ké gbàjarè síta pé kán gba òun o, pé kán bá òun sọ fún ẹni tí ó ń fẹ́ ọkọ òun, ìyẹn àlè. Ọ̀rọ̀ ọkọ yìí náà ni, ọ̀rọ̀ ọkọ yìí náà ni pé kán bá òun sọ fún ẹni tó àlè ọkọ òun pé kó jọ̀ọ́ torí Ọlọ́run, kó fọkọ òun lọ́rùn sílẹ̀, kó jẹ́ kó òun gbádùn ilé ọkọ, nítorí ọkọ òun ò rojú ààyè tòun mọ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ wá bá mi bèèrè pé àlè ọkọ ẹ̀ yìí, ta ni gangan?
Ta ni gangan?
Ta ni?
Ta ni?
Ta ni?
Ta ni wọ́n? Ta ni wọ́n?
Ta ni wọ́n? Nígbà tí wọ́n máa túṣu désàlẹ̀ ìkòkò, àlè ọkọ yìí wá sì wá jẹ́ bí ọkùnrin bí ẹgbẹ́ ọkọ ẹ̀.
Yeah. No, ṣọ́ jọ ń ṣe, ṣọ́ ní project kan tó ń ṣe papọ̀, àbí wọ́n ní meeting tó ń ṣe?
Wọ́n ní wípé jọ bára wọn lájọṣepọ̀.
Ọkùnrin sọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni.
So àlè ọkọ jẹ́ ọkùnrin.
Àlè ọkọ jẹ́ ọkùnrin.
Ìyàwó ilé dẹ̀ wà nílé.
Ìyàwó ilé dẹ̀ wà nílé. Ọba ìyàwó bá ní ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ àlè ọkọ mi yìí tó jẹ́ ọkùnrin bí ẹgbẹ́ ẹ̀ pé kó jọ̀ọ́, kó fọkọ mi sílẹ̀ kí n lè ráyè gbádùn ilé. Ìbéèrè kan tẹ́nìkan wá béèrè ni pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé dandan ni pé kóbìnrin jókòó sí ilé ọkọ pẹ̀lú gbogbo ohun tójú obìnrin rí?
Ìbéèrè yẹn.
Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Ní pé o mọ̀ pé àlè ọkọ ẹ ó jẹ́ ọkọ tí ó wá jẹ́, ṣebí tóbìnrin là ń sọ lẹ́ẹ̀kan.
Ní sùúrù, ìbéèrè yẹn ó ti fẹ̀ jù.
Exactly, àmọ́ bí tá a ti fẹ́
Àmọ́ bí tá a ti fẹ́ mú. Ẹ jẹ́ a fi mọ́ lórí ìtàn ilé, torí tá a bá sọ pé ṣé dandan ni kóbìnrin jókòó nílé ọkọ, èèyàn lè fojú ẹ̀sìn wò, èèyàn lè fojú ìfarajìn, èèyàn lè fi wò. Àmọ́ ó ní àlè ọkùnrin dé yìí, pé ọkùnrin ní àlè, àlè yẹn wá jẹ́ ọkùnrin ẹgbẹ́ ẹ̀, yẹn pé homosexuality àbí bisexuality òun lọkọ yẹn ń practice.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, ní tèmi, mi ní sọ bí mi ṣe rí o, torí mi ò tiẹ̀ fẹ́, mi sí, no, ní sùúrù, ní sùúrù, mi ò sí nínú ipò yẹn. Nǹkan mi wà tó jẹ́ pé irú nǹkan báyìí, mo kàn lè sọ pé, à, báyìí ni mo ṣe máa ṣe, tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ sólúwẹ̀, èèyàn ò ní lè ṣe.
Bígò, bígò.
Bí, ẹ̀hẹ́n. Àmọ́ níwòye tèmi, ohun tèmi rò pé ó lè ṣe, ọ̀nà méjì àbí mẹ́ta
Kí lẹ rò gangan?
Àkọ́kọ́, òun ni pé kó fi sílẹ̀. Nítorí ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tó bá ti wọnú bisexualism àti homosexuality yẹn, ó máa wà addictive bákan.
Bẹ́ẹ̀ni,
wọn kì í lè padà àti kúrò ńbẹ̀ máa, especially tọkùnrin sọ́kùnrin yẹn. Ṣé rí àwọn obìnrin sóbìnrin, àìmọye obìnrin sóbìnrin tó ti padà lóyún tó padà lọ fẹ́ ọkùnrin, ó máa ń sú àwọn yẹn. But ṣé rí àwọn ọlọ́kùnrin sọ́kùnrin àti padà kúrò nínú ẹ̀, ó le burúkú burúkú.
Ẹ mọ̀, ọmọ kan tó tiẹ̀ rú mi lójú gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹ̀sìn, bóyá Jésù, àbá ànábì, àbí wọ́n lọ ka Quran lé wọn lórí, àbí wọ́n gbé wọn lọ sétí odò tán lọ wẹ̀ fún wọn. Ihun tó lè, tó máa ń gbà wọ́n nìyẹn. Kì í ṣe nǹkan tó yẹ pé torí ẹ̀mí ní kinní yẹn. Ní tèmi o, ọ̀nà méjì ni, nínú kó fi lẹ̀, àfi tó bá wù kó fúnra rẹ̀ ó fẹ́ gbà kámú nìkan.
Ẹ mọ̀, ṣe bọ́ sọ pé wọ́n ní àwọn obìnrin, wọ́n ní tó bá mú wa ní márùn-ún márùn-ún, táwọn ọkùnrin bá mú wa ní márùn-ún márùn-ún, ilé ayé ní Wọ́n ní wọ́n lè mú wa tán.
A tún máa ṣẹ́kù.
Nígbà tí ẹ tún wá fi gbogbo àlè lẹ̀, gbogbo side chick tó wá di side, kí ló ń pè side cock? No, ẹ mọ̀ pé side chick wà. Chick yẹn bóyá bí obìnrin.
Obìnrin.
Àlékún
Abo ni, abo ni. So side Cup wà báyìí.
Ẹ mọ̀ pé nǹkan sọ kíní kan ní nígbà tá a bá ń gbàdúrà pé Olúwa jọ̀ọ́ fún mi lọ́mọ, fún mi lọ́mọ. A sọ pé give me a male son.
A male child.
Male child kọ́. Oh, male child kọ́, male son.
Male son.
Èwo tún ní? Abẹ́ ìwọ ṣe wà ó ṣe.
Ọmọkùnrin ọkùnrin.
Okay.
Ẹ mọ̀ pé female son, àwọn Bobrisky nsìn. Female son. Àwọn James Brown, female son.
Ẹ̀yin ará ilé.
Ó yẹ ká máa là á dáadáa.
Ẹ là ní Olúwa, Ọmọkùnrin ọkùnrin.
Olúwa.
Ọkùnrin.
Kò fún mi male son bẹ́ẹ̀, no, not a
Kò fún mi.
Kò ń ṣọmọkùnrin tó máa wá dàgbà tó máa wá lóbìnrin lòún fẹ́ dà.
Báyìí, Akọ ọmọkùnrin òun ni kò fún mi. Abo ọmọbìnrin òun ni kò, ẹ máa là á torí ilé ayé báyìí
Ó ti wá nígbà tí obìnrin, ibi tóbìnrin pọ̀ dé, ogun side chick láyé ń jà. Àmọ́ pé ogun
Ibi báyìí la jókòó sí ìsìn tá a ti sọ̀rọ̀ side chick. A sọ̀rọ̀ alẹ́ obìnrin tó ń sìn, àwa sọ̀rọ̀ pọ̀ ọkọ lálẹ́ ọkùnrin.
Ẹ dẹ̀ máa wò ó ńgbà mí àwọn obìnrin, a kàn jókòó, a máa wò pé kò sí nǹkan kan. Ah, sórí, ah, Mr. Thompson àti daddy wa, bóyá wà rí. Iṣẹ́ ló máa máa ṣe látàárọ̀ títí.
Ọ̀rẹ́ ni wọ́n,
Tí bá pè wọ́n sí ọ̀dọ̀ Mr. Thompson ló máa wà. Hello dear, mo wà lọ́dọ̀ Mr. Thompson. Èyí ẹ kú iṣẹ́, àtúgbòjà pẹ̀lú àdúrà àrò pé Mr.
Ẹ mọ̀
Thompson lè máa.
Wọ́n lè máa mẹ́ daddy. Ọmọ nǹkan tó dẹ̀ burú bẹ́ẹ̀ ni pé wọn ò lè fúnra wọn lóyún. So kò sí, wọ́n bá ṣe di títí wọ́n máa fi wọlé sùn.
Wọ́n bá ṣe é dọ̀tún là mẹ́wàá.
Ẹ ní mọ̀.
Wọ́n lè, kò sẹ́ni tó máa mọ̀.
O ò dẹ̀ ní ìrókò.
Ṣé lè wá mọ̀ kí àwọn míì wà, àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé wọ́n á ti sọ fún ìyàwó wọn kán tó fẹ́ pé báyìí ni mo ṣe rí o.
Ah ah, mo wo fọ́nrán kan, mo wo fọ́nrán kan tó yẹ pé ọmọbìnrin yẹn, ìgbéyàwó wọn kù bóyá bí ọjọ́ 2 àbí ọjọ́ 3 kan, tó bá ọkọ ẹ̀, tó ń bá ọkùnrin lájọṣepọ̀, tó dẹ̀ di pé Wọ́n wá ní kó mú kan, wọ́n ní kó ìyá ẹ̀ ní à, mo síbi tí ò sí.
Wọ́n wá ní kó wá ṣègbéyàwó.
Èmi gan tí mo jẹ́ ìyá ẹ̀.
Ṣé o mọ̀ nǹkan tí mo rọ́jú lọ́dọ̀ daddy ẹ̀?
Kò síbi tí ò sí. Even pastor, wòlíì gan sọ pé a máa fàdúrà jagun lórí à á kúrò gbogbo kíni à. Ìkejì, ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún pé, ẹ, bá bo àṣírí ẹ̀ kó gbowó, kó get out, kó cash out ní tiẹ̀, àbí kẹ̀ kó fẹ́, kó pamọ́. Ìṣó inú ẹ̀ kó àmúmọ́ra. Ah, nígbà tí mo rí kíní ẹ̀, mo ní kíní ìdí ká lè, kò ní ṣe nǹkan burúkú ní tiẹ̀ ti wà ní ọkọ. Nǹkan burúkú ò tiẹ̀ ní ṣe wá.
Àmín.
Ẹ mọ̀, tó bá jẹ́ lọ pé, ah, ó yẹ kó fẹsẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí kò sí bí irú ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn ṣe lè enjoy Òun ló dífá fún tọ̀tọ̀ mú wá yìí.
ìgbéyàwó yẹn.
Ẹni yìí kò ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti ń ṣe
tipẹ́. Nǹkan tó dẹ̀ burú ní kíní ni pé èmi nù àti kékeré lọ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àgàgà
àwọn tó lọ boys school.
Boarding school.
Boy, kì í ṣe boarding school nìkan, boy school ọlọ́mọkùnrin nìkan.
School ọlọ́mọkùnrin nìkan, school ọlọ́mọbìnrin nìkan.
Àwọn míì tí wọ́n lọ sí
School ọlọ́mọbìnrin nìkan ni mo lọ mú, school ọlọ́mọbìnrin nìkan ni mo lọ mú mọ nǹkan tí.
Ojú rí. Àwọn míì tí wọ́n lọ sí School àwọn fada.
Àgàgà àwọn tó wà ní boarding house. Bẹ́ẹ̀ni.
Ìmí nínú àwọn fada tẹ̀ ń wí ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sọ pé àwọn ò ní fọwọ́ kan obìnrin, Olúwa mo ti fi ayé mi fún ọ. Mi ní fọwọ́ kan obìnrin, wọn ò ní fọwọ́ kan obìnrin àmọ́ wọ́n lọ fọwọ́ kan ọkùnrin. Àwọn ọmọ ọlọ́mọ ló máa fọwọ́ kàn. Ó wà dáadáa àti bẹ̀ làwọn ọmọ yẹn ti kọ́.
Àti kékeré làwọn ọmọ
Kò sí kankan tó ń gbé wá látọ̀run. Ayé yìí la ti ń kọ́ gbogbo ẹ̀. Ayé yìí la dé bá.
Gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀.
Ayé yìí la ti ń kọ́.
Irú ìyàwó yẹn báyìí sìn, ó ti, tó ti lè sọ yẹn máa sọ pé kán jọ̀ọ́ kó bá òun bẹ arákùnrin yẹn. Ìyẹn ò níbi tó fẹ́ lọ. Ó ti wò kí àwọn jọ máa máa rán bẹ́ẹ̀.
Irú nǹkan bẹ́ẹ̀ kò ń sọ̀rọ̀ pé ó fẹ́ bá ọkùnrin yẹn dù pé kó fi ọkọ ẹ lẹ̀ fún ẹ. Tó bá fọkọ yẹn lẹ̀ fún ẹ, ọkọ ẹ ó sì máa lọ bẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Abẹ́ lòmíì.
Abẹ́ lòmíì.
Abẹ́ lòmíì, eléyìí ò sọ̀rọ̀ pé ọkọ yẹn gangan gangan ló yẹ kẹjọ jókòó kẹjọ sọ pé wá arákùnrin, ṣé o fẹ́ tẹ̀síwájú ní kíní yìí àbí ká tètè máa mú
Òun ni ìbéèrè yẹn Òun ni ìbéèrè yẹn ṣe wá ló ṣe jáde ń pé ṣé dandan ni kóbìnrin yẹn jókòó sí inú ilé yẹn?
Kò sọ̀rọ̀ yẹn ń di ẹ o. Ibi tẹ́mi máa sọ sí nìyẹn, kò sọ̀rọ̀ yẹn ń di ẹ. Mi ò lè sọ pé dandan dandan kó dúró síbẹ̀ nítorí, ah, èèwọ̀ ni.
Tó bá wá jẹ́ pé bóyá ó náwó fún un, ó ń ṣe gbogbo ẹ̀.
Èyí ò ní kó má ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá, bọ́ ò lè ṣọkọ mi ni.
Ó ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá, ó ń ṣe gbogbo ẹ̀.
Á ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá, kò lè ṣe gbogbo ẹ̀, kò lè ṣọkọ mi.
Ṣé mo pé ìpínyà, báwo ni màá ṣe sọ kíní, ẹ jẹ́ n sọ lóyìnbó, ẹ̀yin ará ilé ẹ má bínú. Ṣé divorce ó yàtọ̀ sí separation.
Ìkọ̀sílẹ̀ ó yàtọ̀ sí ìpínyà.
Òun náà lọ ti sọ fún yín. Ṣé mo nígbà mi àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó yẹ pé mi ò lè, for my sanity, mi ò lè wà lábẹ́, mi ò lè wà lábẹ́ òrùlé pẹ̀lú ẹ̀.
Mi ò lè wà lábẹ́ irú nǹkan bẹ́ẹ̀.
Nítorí ojú wo la fẹ́ fi wọra wa?
Báwo ni mo ṣe fẹ́ máa wò ẹ́ gẹ́gẹ́ bí tí mo ń wò pé, ah, èmi ni mo tó báyìí, ni mo dùn tó báyìí, kọ́kọ́ mi rí mi kórè ẹ̀ máa wò pé ìwọ báwo?
Wà á rí mi, wà á tún wá rí bọ̀dá Michael kan inú ẹ̀
Orí mi lẹ́gbẹ̀ẹ́ mi, ó gbọ́n pé ìwọ báwo? N tó tún múnú ẹ̀dùn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé mo pé kíní yẹn ó ń fa.
Kò tún ṣobìnrin ló múnú ẹ̀.
Kò tún ṣobìnrin ló mọ̀ pé gbà mí, eré tà ń sáré.
Ibi tá a dé yìí dà pé a máa mú side chick.
Ẹ mọ̀, ó sáré pé Ká ló kàn lè láyà tó ọmọ tó ọkọ ẹ̀ ń sálẹ̀ pé òkè ó lọ ṣọyàn.
tó bá lè bí àlè ó sàn. Kò ní
ṣé lẹ́gbẹ̀ẹ́ kan sí àtúmọ̀ lọ ṣe tibítibí sẹ́gbẹ̀ẹ́ nítorí kò yé mi.
Ibo la fẹ́ bá yàrá ilé ìjà?
So ibo lóbìnrin Eré mélòó lọ fẹ́ sá? Òun sáré pé kọ́kọ́ ẹ má lé obìnrin kan táyà ẹ pọ̀ tídìí ẹ pọ̀. Ó lọ ṣe surgery ìdí yọ, ó ṣe surgery àyà yọ, ó ṣe surgery ikùn fẹ́lẹ́. Ìyẹn ò tún wá appease wọn mọ́.
Wọ́n sọ pé ọkùnrin tó yọ nísìnyí o, ọkùnrin tó dẹ̀ fẹ́ yẹn sí, ó lè jẹ́ ẹni tó yọ ọkùn kan tí ò ṣe kinní kan tí gbogbo ẹ̀ kàn rí.
Ọmọ Ṣé mo pé mo wá rẹ́ nìkan tó wá fún ẹni yẹn ní ìmọ̀ràn pé à, ọkọ ẹ ò lè fi ẹni yẹn lẹ̀. Àmọ́ lóòótọ́ tó bá fẹ́ kí ọkọ ẹ fi ẹni yẹn lẹ̀, ìwọ ló máa ṣiṣẹ́ ibẹ̀. Wọ́n wá ní ìwọ ló máa ṣiṣẹ́ ibẹ̀ bí ti báwo? Wọ́n ní
Wàá lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
ẹ̀wọ̀n kan ní àwọn kinní kan sí tí wọ́n ń tà sí tó jẹ́ pé ó máa ń dàbí kinní àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa ń lò ó bí rọ́bà báyìí ni. Wọ́n wá ní òun ni kó lọ rà, kó máa fi bá ọkùnrin tí tọ́kọ ẹ̀ lọ ń ṣe ń tà ẹ̀, kó kúkú máa fi bá ọkọ ẹ̀ ṣe. So ọkọ ẹ̀ ò ní lọ bẹ́ẹ̀ ni yẹn ń tà
Abínibí ó yàtọ̀ sí ability.
Kí ló dé?
Nínú wàhálà
Wọ́n ní kó bá lè tẹ ọkọ ẹ̀ lọ́rùn.
Kò lè tẹ́ lọ́rùn.
Kí ló ń tẹ́ Kò ní yà ẹ́ lẹ́nu, my dear sister, pé àwọn obìnrin kan wà tó máa sáré yẹn.
Kò lè tẹ́ lọ́rùn. Ah ah, wọ́n sà dáadáa.
Irú ẹni tó fún ní ìmọ̀ràn ẹ̀ ṣe Nǹkan tó máa ṣe nìyẹn.
Nǹkan tó máa ṣe nìyẹn. Nǹkan tó máa ṣe nìyẹn.
Ó pé daddy wa, kí lẹ̀ ń wá?
Kí lẹ̀ ń wá kiri máa ṣe fún yín.
Ìyẹn ò dẹ̀ ní kó sì máa lọ síta.
Ìyẹn wá ní kó má ṣe. Ṣé o mọ̀ pé bọ̀bọ́ yẹn gan, bọ̀bọ́ tó rí, bọ̀bọ́ tó rí gan pẹ̀lú ẹ̀.
Ẹ wò solution ẹyọ kan ló wà.
Ta ló mọ̀ bóyá new guy ni pé ètò
Bóyá ó ti break up pẹ̀lú kan.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn lóòótọ́ o. Wọ́n ṣe pé ẹni wọn lẹ́yìn kan.
Òun mo sọ lẹ́ẹ̀kan pé Òun mo ṣe sọ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti máa ń wọra gidi gan.
Bẹ́ẹ̀
Wọ́n lẹ́yọ̀
Wọn kò ṣe nǹkan tọ́kọ lè sọ pé ẹni yẹn á kàn déédéé stop bẹ́ẹ̀ yẹn rárá. Tọkùnrin tọkùnrin òun ló burú jù. Wọn lè déédéé sọ pé ẹ̀kan náà á kàn dá dúró, kò dẹ̀ ní ṣe mọ́. Tó bá lọ ra ke, kàn ra ke fún fẹ́rẹ́ bẹ́ẹ̀.
Ẹ tó bá ra ke, bóyá kó ra ke fún
Àfi tó bá yẹ pọ́kọ yẹn fúnra rẹ̀ ló sọ pé okay.
Baby, jẹ́ ara ke.
Jẹ́ ara ke.
Ẹ̀yin gbà tẹ wá fòdìdí èèyàn lẹ́ ló pé irú wàhálà wo leléyìí ìwọ Ọlọ́run? Torí kò yé mi. Ẹjọ́ àwọn wo gan ló dá àwọn wo ló dá
Àwọn gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀.
Irú àwọn yẹn, ẹ rí pé wọ́n kàn ń fẹ́yàwó pé káwọn kàn fi bímọ.
Fi láti fi bímọ ni.
Àbí káwọn máa káwọn èèyàn máa fi bo àṣírí, káwọn èèyàn máa fi mọ̀ pé, káwọn èèyàn máa fi mọ̀ pé nǹkan táwọn ń ṣe lélẹ̀.
Láti fi bo àṣírí. Láti fi bo àṣírí. Àwọn kan dẹ̀ wà, wọ́n jẹ̀ sọ́dọ̀ ọkùnrin, wọ́n jẹ̀ sọ́dọ̀ obìnrin. Kò ṣe pé wọ́n like ìyàwó wọn yẹn.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n like ìyàwó wọn yẹn, wọ́n dẹ̀ sì ti padà sọ́dọ̀ ọkùnrin náà.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe bẹ́ẹ̀ la ṣe lọ́wọ́ obìnrin náà tó ń ṣe sóbìnrin.
Wọ́n dẹ̀ ṣe sí ọkùnrin, I mean ọkọ wọn.
Wọ́n dẹ̀ ṣe sí
Ṣèbí wọ́n sọ̀tàn kan tí wọ́n ní Aláàjì kan lọ fẹ́yàwó kejì.
Ìyàwó àti ìyálé àti ìyàwó ló bá bẹ̀rẹ̀ sí ní.
Wọ́n tún náà pàdé.
Wọ́n ti fàlàjì sáà.
Tí Aláàjì bá ti lọ sí jáde, Aláàjì dẹ̀ fẹ́ ìyàwó pé kí ara ìyálé lè balẹ̀.
Wọ́n lè calm down.
Aláàjì bá ti jáde, ìyàwó àti ìyálé wọ́n bẹ̀rẹ̀ eré tiwọn.
Ẹ jọ̀ọ́, níbo là ń lọ, níbo là ń lọ gan ní ayé yìí?
Ayé bàjẹ́. Amọ̀nà tètè bọ̀.
Níbo là ń lọ gan láyé? Torí kẹ́ tó mọ̀, eléyìí ti ṣe kinní kan. Ẹgbẹ́ ẹ gbọ́ táwọn ọmọ kan sọ pé àwọn like ẹ táwọn bá lè change pé káwọn má jobìnrin, káwọn jọkùnrin. Gbogbo ọ̀nà oríṣiríṣi dẹ̀ ló ti wà láti fi gbogbo ọ̀nà
Àṣebí gender dẹ̀ ti pọ̀ nísìnyí báyìí. Wọ́n ní kò ṣe obìnrin àtọkùnrin nìkan mọ́.
Kì í ṣe obìnrin àtọkùnrin.
Ó lè jẹ́ cis, ó lè jẹ́ queer, ó lè jẹ́ kinní kan. Wọ́n ní 300 and kinní kan gender ẹ jọ̀ọ́. Nígbà tá a bá kú tán, èmi kàn fẹ́ béèrè, nígbà tá a bá kú tán bá mú egungun yẹn, kí ni archaeologist máa sọ? Wọ́n á ní ọkùnrin ni àbí obìnrin ni ó tán. Kò sí nǹkan kan mí tí science fẹ́ gbé jáde jù bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí tá a sọ pé gender kò. Ẹ má jà lọ sí kókó yẹn torí tá a bá bẹ̀rẹ̀ yẹn lásán. A ní parí ètò, a ní parí ètò.
Àmọ́ ẹ kó tó di pé a máa mú ètò wá sí parí, àmọ̀ràn wo lẹ wá gbà fún ọmọbìnrin àti kìíní àti kejì?
Kẹ́mi mímọ́ kò máa darí ẹ, tó bá sì jẹ́ Mùsùlùmí ni.
Rachel ti sọ pé pé kó jókòó sílé ọkọ náà.
Káwọ́ ẹ̀mí máa Kò sí dandan bẹ́ẹ̀.
Ilé ọkọ ò kí ń ṣe.
Ẹ má sọ pé Rachel ti sọ pé kó má jẹ́ pé mi mo lè kúrò nílé ọkọ.
No, èmi kì í ṣe pé mo sọ, èmi náà sọ wípé ìkọ̀sílẹ̀ kò ń ṣe báwo ni kì í ṣe ìpínyà.
Ìpínyà.
Mi ò, mo kọ̀ ẹ́ sílẹ̀ ni, mi ò pínyà pẹ̀lú ẹ. Wàá sì máa ṣe, á ṣe kó
Àbí mo pínyà pẹ̀lú ẹ, mi ò kọ̀ ẹ́ sílẹ̀.
Mo pínyà pẹ̀lú ẹ, mi ò kọ̀ ẹ́ sílẹ̀.
Ìwọ dúró ń tiẹ̀, kémi dúró ń tèmi.
A jọ máa co-parent.
Mo sì lè máa jẹ́ Mrs. Kinní kan àbí whatever tó bá
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ fún Fún ọpọlọ mi láti pé láti sì máa ṣe tó yẹ kó ṣe.
Kí lè sin Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Kò ní dáa kájọ sí Ọlọ́run lábẹ́ òrùlé.
Kò ní dáa.
Ẹ wo ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀ yìí, ìròyìn tó gbòde kan òun náà la ti ń jẹ lẹ́nu látàárọ̀. Dẹ̀ lérò pé ẹ gbádùn ìta àmúwálé ní ẹ̀dẹ̀ rí ọgbọ́n kan bí òmíràn kan. Àwọn màmá wa ní kí ẹ̀mí mọ́ kí ó máa darí yín, bẹ́ẹ̀ ni òun la fẹ́ fi kásẹ̀ ètò nílẹ̀ torí a fi sí ọwọ́ ẹ̀mí mọ́ kí ẹ̀mí mọ́ kó lànà fún yín, kó ṣí ojú yín, kí ẹ lè rí ọ̀nà tó yẹ kí ẹ tọ̀. Ẹ má jẹ́ tẹnu
Evangelist Kúmólú.
Ẹ wo látọ̀dọ̀ mi àtàwọn baby girls, ẹ ká máa fi lè ṣe lọ pé ká fèrè àtayọ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ.
Gẹ́gẹ́ bí ìyàwó.